Kò lẹ́tọ̀ọ́ fún Ànábì kankan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín in.
Ṣé ń gbọ́?
Ó jalè ńbẹ̀ yẹn.
Ó jalè mẹ́yẹn. Ẹ tún lọ, ẹ bá mi wọnú Suratu Bakora, Suratu 2 verse 191.
Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bá wọn, kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde.
Káàbọ̀.
Ìfòòró le ju pípa lọ o.
Ẹ já tún wo Suratu Tauba, Suratu Tauba, Quran chapter 9 verse 5. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn olólùfẹ́ Ta Ọlọ́run káàkiri àgbáyé pátá. Ojú tẹ́ fi ń wò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa òkú nídìí láti lọ́wọ́ Olódùmarè, láti lọ́wọ́ Ifá. Adúpẹ́ ibi tá a ti ẹ̀ bára wa báyìí, ẹ̀kọ́ tí ń fojú mú hàn, òótọ́ tí ń fìdí hàn báyìí. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tá a dé tá a kọ́kọ́ ń sọ̀rọ̀ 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 lójú ọ̀pọ̀lọpọ̀, wọ́n parọ́ mọ́ wọn ni, kò rí báyìí, wọ́n ń bà Islam jẹ́ ni. Gbogbo ohun tá à ń sọ níbi tí àwọn àáfàá fúnra wọn tó ti wá ń wá láti fẹ́ mọ dá wa ń rọ́, láti fẹ́ mọ dìfẹ́ǹdì ní tá à ń sọ, ibẹ̀ náà làwọn ti ń rí òótọ́ ọ̀rọ̀. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ fún bí tá a ti ẹ̀ bá dé yìí, torí lójú ọ̀pọ̀lọpọ̀ bí ẹni nígbà tí wọ́n mú Ta Lọ́lọ́run jọ sí mú bí ẹni pé àwọn kan ló ń fún Ta Lọ́lọ́run lówó pé kó sá máa ba ẹ̀sìn jẹ́, kó máa bẹ̀sìn jẹ́, kó máa bẹ̀sìn jẹ́. Àwọn òsì bẹ̀sìn jẹ́, òótọ́ tá bàbá rí náà là ń sọ, òótọ́ ló ń korò lára wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ipa àwọn àáfà tó ń jáde náà, àáfà kan mọ́ gbé wá, ó jáde, ó dà ìpó lórí àwọn onísùnà ni, àwọn alálìsùn náà, ó jáde, wọ́n ní Muhammad, wọ́n ní wọ́n lọ sójú ogun, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, wọ́n di pàǹpá, wọ́n fọ orí, wọ́n fọ ọ̀run, wọ́n fà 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 fà, wọ́n kẹ́rù lójú ogun, wọ́n kó kókó débi pé wọ́n tó kó pátá mọ́ níbi tó lọ sójú ogun. Àáfà ìwá fẹ́ defend irọ́, wọ́n fẹ́ defend pé irọ́ la pa, ó fẹ́ sọ fún wa pé ó fẹ́ fìdí òótọ́ múlẹ̀. Ẹgbọ́n tá àfà náà wí.
Wọ́n darí ogun Badr, wọ́n sì kó àwọn nǹkan ogun darí. Kì í ṣe pátá gangan, aṣọ yẹn bí aṣọ wíwọ̀, bí aṣọ òbúra nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń pè ní kọ̀tífà, kì í ṣe pátá.
Àbá ní ó lọ darí ogun Badar, ó ní wọ́n sì di pàǹpá, wọ́n kó nǹkan ogun wá, ó lọ ká aṣọ pupa kan, ó lásọ gan, ó ní àwọn èèyàn kan pẹ̀ pátá ní pé kì í ṣe pátá gangan, ó sì gba aṣọ kékeré kan pupa ní, aṣọ kékeré kan pupa. Irú aṣọ wo ló jẹ́? Sáǹkì ni. Ẹ fún gbogbo ẹ̀yin olùfẹ́ wa, ní tí mo kọ́ fẹ́ ká wò láàrin ni pé ṣe é pé nígbà tí wọ́n fẹ́ pè wá wọnú Islam, ohun tí wọ́n sọ gangan ni pé wọ́n ní ànábì ò, wọ́n ní wọ́n lé ànábì kó nílùú Mẹ́kà. Wọ́n nígbà tó lé kó ní Mẹ́kà nílùú bàbá ẹ̀, ó wá sá lọ sílùú Mẹ̀dínà nílùú ìyá ẹ̀. Ẹ wo ibi tí wọ́n gbà wọlé sí wa lára o. Wọ́n nígbà tí wọ́n dé ìlú yẹn ní Mẹ̀dínà, wọ́n ní wọ́n wá lé ànábì, wọ́n fẹ́ pa ànábì, wọ́n lànàbì wá ja defensive war, wípé ànábì sọ pé wọ́n ti wípé wọ́n ti frustrate òun, wọ́n ti pin òun lẹ́mìí, wípé ogun tànàbì jà, ogun ìpínlẹ̀ lẹ́mìí ni pé ogun pé kó mọ́ bá a pa, wípé Allah wá ní pé kó padà jagun. Àáfàá ìlú wa ń fìdí rẹ̀ múlẹ̀ ní ìsìn àti àyà tí kà fún wa ló wá fìdí rẹ̀ múlẹ̀ pé wọn ò lé ànábì, wọn ò lọ bá ànábì jà, wípé kọ́mọ kèé ṣe ẹ̀sìn ní ànábì ìfogun ṣe, wọ́n fi ogun, wọ́n fi ń digun jalè ní ìdigunjalè làwọn ànábì ṣe. Muhammed, ìdigunjalè ni wọ́n ń ṣe. Táyé pógun ẹ̀sìn ni wọ́n ń jà ní, tán bá wá bá yín jà, tẹ́ ẹ bá ti jà tán, èyí tún ṣe kẹ́rúkẹ́rú. Ànábì ń jagun yín kẹ́rúkẹ́rú, wọ́n wá kẹ́rù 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 kẹ́rù, wọ́n tún kó pátá red. Àfa yìí náà sọ, ó ní pátá red orí yín pé àfa táyé pógun ẹ̀sìn ni èèyàn ṣe kẹ́rú kẹ́rù. Quran verse wà tó máa fi báàkì ẹ̀ púpọ̀ ogun tán jẹ́ èso ogun, wọn ò jà torí Ọlọ́run, wọn ò jà torí Allah àtàn láwọn gbàgbọ́ gan, wọn ò jà torí nǹkan kan. Wọ́n jagun, Muhammed jagun torí ìṣẹ́ òun òṣì ló ṣe jagun. Wọ́n jagun, wọ́n jagun, wọ́n lọ ń kó ẹrù, wọ́n lọ ń jagun láti kó ẹrù, láti kọ́rọ̀ jọ náà tó ń torí ẹ̀ jagun, láti kó ọrọ̀ jọ náà ṣe ń torí ẹ̀ jagun. Ẹgbọ́n tábà sọ tó sọ síwájú sí i kẹ́lẹ́ bá ń pè láti kọ́rọ̀ jọ náà ṣe ń torí ẹ̀ jagun.
Kì í ṣe pátá ni, aṣọ tó tóbi tó fẹ̀ díẹ̀, ó sì dàbúra, ó sì wọ̀ lọ́rùn bí aṣọ ní kọ̀tífà yẹn, ó jẹ́ red. Wọ́n wá kó pọ̀ mọ́ àwọn aṣọ tí wọ́n kó dé láti ogun tí wọ́n ń pè ní Gànáìmù, tí wọ́n fẹ́ pín fáwọn sọ̀hábà. Àwọn sọ̀hábà wá débẹ̀, wọ́n wá rí pé aṣọ red tá a fi síbí lánàá ò sí ń bẹ̀ mọ́. Láwọn kan pé àbá nàbì tí má sọ yẹn ni, bí ẹgbẹ́ ànábì ti mú ó ti fún ẹlòmíì nǹkan kan kẹ́hìn kan sọ bẹ́ẹ̀ lásán. Ayọ̀dẹ̀ sọ̀kalẹ̀ lẹ́yìn pé má kàlẹ̀ ní nàbí yé ayẹ̀wò ànábì kankan.
Ṣé ẹgbẹ́ tó sọ, ó ní wọ́n ká sọ Dé látọjú ogun, ó fìdí ẹ̀ múlẹ̀ pé aṣọ tí wọ́n á kó dé yẹn ní ikú tá a kọ́ akọ́ dé bá wọn wípé àwọn sọ̀hábà wọn ó pin. Ṣẹ́ ń gbọ́? Ẹgbẹ̀rún sógun ẹ̀sìn nìyẹn, àbógun ìjalè. Ó ní tí wọ́n ti káṣọ dé láti ojú ogun, wọ́n ó pin. Wọ́n ti káṣọ dé láti ojú ogun, wọ́n ó máa ń pin. A lọ jagun, wọ́n wá a fẹ́ jagun ẹ̀sìn, a fẹ́ jà fún bílíìfù wa. Ó ṣe di pé à ń kẹ́rù, à ń kẹ́rù, à ń jalè, à ń káṣọ, tó yẹ pé oúnjẹ bá kó wá, àwa ń pin.
Àwọn alọ́kólóhunkígbe.
Àwọn alọ́kọ́lọ́ kígbe, iṣẹ́ mọ̀mọ́nu ó lọ tán káwọn aláàlú kígbe. Àtún lójú ogun bẹ́ẹ̀ láwọn tún mọ́ bá wọn sùn.
Oyènúsì.
Ó àní oyè èyàn jẹ́ ṣe kéye sòyè nùsì, ó lè nùsì, ó lè sí tiẹ̀. Tí a mọ̀ gbọ́n tábà ìfìdí ẹ̀ múlẹ̀, wọ́n á sọ fún wa pé ó ní ó dàbí pé kí wọ́n dé látọjú ogun, kí wọ́n kó nǹkan lẹ̀, káwọn sọ̀hábà káwọn nǹkan tó fẹ́ pín kí wọ́n kó lẹ̀. Wọ́n wá lè kíní yìí, ẹnìkan kan ò gbúdọ̀ dé bẹ́ẹ̀ o. Ànábì òkè àfáàyè wọn sọ pé ẹ òkè ká sọ pé kíní àwa la kó lẹ̀, ẹnìkan kò sì gbọ́dọ̀ débẹ̀. Ìpèsè tẹ́nìkan bá lọ mú ní ẹ̀yìn, ṣé olè lẹ́ni ń jà ẹ gbọ́, ẹja jọ fojú wò.
Àfọwọ́rá.
Àfọwọ́rá ni. No táìmù yẹn, ànábì Muhammed ó ti lọ́gbọ̀n kan tó ti fẹ́ tó fẹ́ gé. Ó ti dẹ́rẹ̀ sí promise ẹ̀wọ̀n yẹn pátá, ó ti ní pé tọ́wọ́n yẹn bá ti ń wá ọmọ yẹn kí wọ́n pátá wá. Ó sì ti promise ẹ̀ pátá pupa. Ẹ wò ọ̀nà tí mo lọ sí jù. Ok, tí a bá sọ pé gbogbo wa a kó nǹkan jọ, ẹnìkan wá lọ bẹ̀ lẹ́yìn, ó wá lọ mú, kí ló ṣe yẹn? Àfáà jẹ́ ká mọ̀ pé téèyàn bá lọ tó bá kó nǹkan lẹ̀, téèyàn bá lọ bẹ̀ lẹ́yìn tó bá lọ mú, àlẹ́ pé ló lè. Kí ló dé ẹ̀yìn àfáà yìí? Tẹ́ ẹ gbọ́ pé mọ̀ ẹ́ ṣe nǹkan, tẹ́ ẹ mọ̀ pé ó lè ní sàn-án, ẹ sì fẹ́ mọ̀ defend ẹ̀.
Àdàpé olè ló jẹ́ ọmọ mi fẹ́ wọ́.
Ó lè ló lè ń jẹ́ adágbé oníjẹ́ wọn mi fẹ́ wọ̀. Kódà kò jẹ́ nínú ilé àtìyàwó àtàwọn àti family, àwa kó kíní pé ẹnìkan kò gbúdọ̀ débẹ̀. Family nǹkan tá pé family ni o, nǹkan tá pé nǹkan family ni o, àwa kó kíní pé ẹnìkan kò gbúdọ̀ débẹ̀. Tẹ́nìkan bá fi lọ́bẹ̀ lẹ́yìn ẹni yẹn, ó lọ jí ni, ó dì sáà kéèyàn bá wí nínú ilé ni pé torí pé n tí ogun bá péjú ṣe nǹkan, tẹ́nìkan bá fi lọ́bẹ̀ lẹ́yìn, ó ti jàǹbá gbogbo àwa yòókù, ó ti jàǹbá gbogbo wa pé láti lọ bẹ̀ lẹ́yìn, láti lọ dá nǹkan mú nígbà tí gbogbo alájọ kó bẹ̀, tí a bá tún kinní nǹkan náà, gbogbo wa gbọ́dọ̀ wà ń bẹ̀. Nípa tí àfáà yìí sọ ni o, ṣùgbọ́n láàrin ìfẹ́ kí ìfẹ́ gbà mí láòkó, mo fẹ́ ìdí tí mi fẹ́ fi múlẹ̀ ni pé wọ́n máa ń sọ fún wa wípé ànábì wọ́n wípé wọ́n ní lára, wọ́n pín lẹ́mìí ló sì jagun, láì sì mọ̀ pé ànábì ò jagun ẹ̀sìn, ó digun jalè ní inú fẹ́ mú jáde nù. Ní tẹ́ àfihàn pé ànábì digun jalè ní, tẹ́ mọ̀ pé ànábì digun jalè ní, mo sáré sọ lọ sínú àyà kan nínú Kùránì, tẹ́ mọ̀ pé ànábì digun jalè ní, ẹ sáré pé mi ò kàdí tì sí Suratu Al-Imran, Quran chapter 3 verse 161, Suratu Al-Imran, ibi tẹ́ mọ̀ pé àwọn ànábì lọ sójú ogun láti lọ digun jalè ní, wọn ò lọ jagun ẹ̀sìn. Muhammed lọ sójú ogun láti lọ digun jalè ní, kò lọ jagun ẹ̀sìn.
Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kankan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín in.
Ṣé ń gbọ́?
Ó jalè ńbẹ̀ yẹn.
Ó jalè mẹ́yẹn. Ṣé ń gbọ́? Ó lẹ̀ ń gbọ́ yẹn. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kankan kó mú nínú nǹkan tó bá kó bọ̀ láti ojú ogun síwájú kí wọ́n tó pín. Ẹ pè lógun ẹ̀sìn tẹ́rí aláàlọ́ tún bá kí ànábì wípé nǹkan bá kó bọ̀ láti ojú ogun síwájú kó tó pín, ẹ pè lógun ẹ̀sìn wípé ẹ̀ ń jà fún ìgbàgbọ́ yín, ẹ̀ ń jà fún Allah, ẹ sì ń kẹ́rù, ẹ̀ ń kẹ́rù. Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ kan wá tí máa yẹ pé èmi àtẹnìkan ń jà, ẹni mú bọ̀ dání, èmi mọ́bẹ dání, nígbà táwa ń jà, táwa ń jà, táwa ń jà, ok, èmi wá sáré gun lọ́bẹ wípé self defence, mo gun lọ́bẹ wá kú. Mo kàn mú wá bí àpẹẹrẹ ni o. Nígbà tẹ́ni wá kú, wọ́n á kó wa lọ sí tọlọ́pàá, wọ́n kó wa lọ sí iwájú adájọ́. Ok, àwọn ọlọ́pàá sí investigation, wọ́n á rí fóònù ẹni, wọ́n rí ilé mi, wọ́n rà sọ rẹ̀, wọ́n rí ilé mi. Ẹ jọ tẹ́wádé adájọ́, kí adájọ́ ṣe? Ṣé adájọ́ sọ pé two fight ní ipò fẹ́ pa mí ni mọ́? Adájọ́ sọ pé mo mọ̀ mọ̀ pa torí tí mo fẹ́ jí lára rẹ̀ ni. Ìyẹn ò kí ṣogun ẹ̀sìn mọ́ mi ò bóyá àwọn èèyàn bá mi lọ. Èmi àti ẹ sọ pé ó fẹ́ pa mí ni, kò fẹ́ pa mí ni. Ok, unfortunately mo ẹ ẹ ẹ ẹ ẹ lójijì láìrò tẹ́lẹ̀, mo ẹ̀mí rẹ̀ wá bọ́ sí mi lọ. Ó yá, wọn á gbẹ́jọ́ délé ẹjọ́, àwọn ọlọ́pàá wá sí fa ìwádìí, wọn á lọ lé mi, wọ́n ra sọ rẹ̀ ńbẹ̀, wọ́n rí fóònù rẹ̀ ńbẹ̀, wọ́n rí gbogbo ẹ̀ ńbẹ̀. Mo ò ní sọ pé ìjà là ń jà mọ́, mo ò ní ṣe bí torí pé ó fẹ́ jà lólè ló ṣe pa. Ànábì fẹ́ jalè, ó wá lọ ń pa àwọn èèyàn lójú ogun, ń kẹrù, ń kẹrù, ó lè nú sí i.
Ó wá láàfáà yìí dífẹ́ǹdì yìí, Quran verse lámúwá yẹ ní pé tòótọ́ wọn lójú ogun, ogun tí wọ́n ń jà kìí sógun ẹ̀sìn, ogun òdigunjalè ní wọ́n lójú ogun láti máa jà àwọn èèyàn lólè ní kìí láti polówó ẹ̀sìn. Wọn ò polówó ẹ̀sìn lẹ́yìn fẹ́nìyàn kan lójú ogun, wọ́n lọ jalè ní. Ẹ máa gbọ́n tá àfà tún dífẹ́ǹdì, àfà tún fẹ́ dífẹ́ǹdì ẹ̀ síwájú. Ó yá, máa wí olórí alìsùn náà.
Èyí sì mọ́mọ́ wọn wí o, torí nàbí yé ń tọ́wọ́ àbẹ̀yẹ tẹ̀lé wínú ni kò sí nínú ànábì Ọlọ́run ni wọ́n wí o, kì í ṣe mọ́mọ́ o. Máa kára ní nàbí yé tẹ̀lé tọ́wọ́ àbẹ̀yẹ kò sá nàbì kankan ayẹ̀bùlà tí ó wà á ṣàbòsí fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ẹ máa ronú pa nàbí lè mú nǹkan so ìtayà ń gbínú.
Ṣàìgbọ́, ó wá tuntun, ó ní tán sọ́nbẹ̀ẹ́ ni pé kò sí ànábì kankan tí ó mú nù kangun débi pé yóò wá ṣàbòsí fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ànábì kẹ́kẹ́ nàbí yím, ẹ sì mọ̀ dìfẹ́ǹdì yọ nàbí yím, ànábì kẹ́kẹ́, ànábì mẹ́lẹ̀ wọn jẹ́ lójú ogun torí sẹ́ni mùsùlùmí ó mọ̀ bóyá dídì làwọn bá sọ̀rọ̀ ṣé bí ànábì mélòó ni yóò tẹ̀lé mọ́mọ́ jù lọ́dún ogun.
Ànábì mélòó ni wọ́n rán Kùránì sí?
Àwọn èlò wọn kó wọ́n sọ ànábì mélòó wọn pé kúrò àdé fún ṣé bí wọ́n bá wọn pé fún ó sáré pé ànábì ti di púpọ̀ nínú níwájú àfa yìí. Kí ẹ̀ parọ́ fún? Kí ni irọ́? Why lie? Why irọ́? Why irọ́? Ìwọ ni irọ́? Ẹ ti lè pa ọ̀rọ̀ jù. Kò sànàbì kankan tó gbúdọ̀ mú. Ànábì mélòó wọn gbé kúrò àlẹ́ fún tí mọ̀mẹ́rin gbé lẹ́fún? Ó sáré pé mọ̀mẹ́rin wọn àmọ́ bá sọ̀rọ̀, wọ́n tó àmọ́ sọ pé kò sànàbì kankan. Ànábì mélòó ni mọ̀mọ́dù kó sójú kó lẹ́yìn tó tẹ lọ́njà. Onírọ́ ọ̀rọ̀ búlẹ̀bù. Ó sì sọ àwọn tẹ̀gbẹ́ rẹ̀ náà sì ń dúró, wọ́n sì ń lísì, wọ́n tẹ́tí, wọ́n tẹ́tí lórí irọ́, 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 irọ́ bá ń sá irọ́. Ẹ jẹ́ àgbọ̀ ẹ yà wí mọ̀ wí.
Àwọn wọn náà wá sọ pé bọ́yà nàbì mú kínní àwọn mùnàfìkì ni. Tẹ́ bá dé tafsir Ibn Kathir, ẹ bá pé qala al-munafiqun. Tẹ́ bá dénú Bagawi, ẹ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dénú Tabari, ẹ bá gbogbo tafasir pátá, àwọn mùnàfìkì ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ bí léèrè, apèyẹ mùnàfìkì sí ọkọrin rẹ̀ kànábì ni?
Sallallahu alaihi
Ṣé bí mùsùlùmí tó fi mùsùlùmí hàn tí ń ṣe kèfèrí lábẹ́ náà ní jẹ́ mùnàfìkì? Bí mùnàfìkì àwa ń tò lẹ́yìn ìmáàmù gan, kò ní sọ̀rọ̀ ìmáàmù rí.
Ẹ wo, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ lórí ọ̀rọ̀ àáfà yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú torí àáfà yìí wá láti dìfẹ́ǹdì ọ̀rọ̀ yẹn ni. Ṣùgbọ́n àwọn pọ́ìntì tèmi ti múlẹ̀ ni pé àkọ́kọ́, ẹ ti jẹ́ ká mọ̀ báyìí pé wọn ò jagun torí ẹ̀sìn, wọ́n ń jagun torí pé wọ́n fẹ́ jalè ni, wọ́n ń jalè ni, wọ́n ń digun jalè ni. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tí mo ti fẹ́ ká ẹ bójú wò nísìnyí ni pé tí ó bá kí ń ṣe wípé Muhammed ó jàǹbá àwọn yòókù rẹ̀, ó jalè, kí ni ìdí tán fi kọ́ ọ̀rọ̀ sílẹ̀? Wọ́n kọ̀rọ̀ ilẹ̀ sínú Quran torí pé Muhammed ó já wọn lólè ńbẹ̀ yẹn ni, ó jalè ńbẹ̀ yẹn, ó jalè ńbẹ̀ yẹn. Ẹ kí táyé pé ẹ akẹ̀kẹ́ dùdè ló tó àtijọ́ ogun, a sì ń pín mọ́ra wa lọ́wọ́. Ẹ kí ló fẹ́ kọ́lẹ̀ fún àpẹẹrẹ tó máa tì nìyẹn náà. Tó lè kọ́ nǹkan sílẹ̀ yóò ti ní ọ̀rọ̀ yìí tó yóò ti kó tó lè kọ́ nǹkan sílẹ̀ yóò ti ní tó ṣẹlẹ̀. Nínú kẹ́ pé dáadáa kan ti ṣẹlẹ̀, àbá ìdá kan ti ṣẹlẹ̀, lọ́rọ̀ ó fi di ìtàn. Tíṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, àlérí ìtàn pa, torí pé ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tí Muhammed jí pátá náà ṣe sọ́ dìtàn ló ṣe wà nínú ìwé ìtàn wọn, ló ṣe wà nínú Kùránì. Táyé pé bàbá ṣe sọ sákálá pé wọ́n kẹ̀kọ́ ẹnu síbì kan, ẹnìkan dẹ̀ lọ́wọ́ mú un, kò ní ìtumọ̀ kan kí wọ́n fẹ́ kọ́lẹ̀ fún wọn, nítorí ẹ̀ wọ́n ní kọ́lẹ̀ náà, wọ́n tó pé wọ́n ti ní pé ìwà tí Muhammed wù bí ò dáa.
Ó tì ní lójú ju olè lọ.
Ó ti ní ọ̀ kí ni?
Olè náà tiẹ̀ ní.
Àdàpọ̀ olè lọ́mọ mi ń fẹ́ wọ́n, olè ló lè jẹ́. Inú gbogbo àyà tán ti sáyé tán ti fi hàn wá síwájú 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 síwájú. Wọ́n jẹ́ ká máa rí i bí ẹni wípé ẹ Muhammed ó kàn ń jà fáláwò ni, ẹ ó ń jà fáwọn ọ̀tá mùsùlùmí ni, ó ń ṣe gbá kan ni, ó ń ṣàwo ni, kò sí mùsùlùmí. Èmi ò tiẹ̀ èmi àwọn mú nígbà wọn tẹ̀ fún nígbà tí wọ́n tẹ̀ wọ́n gbé Islam dé, wọn ò sọ fún wa pé ànábì ó lọ ń digun jalè ni, wọ́n ló ń jà fẹ̀sìn wípé wọ́n fẹ́ pa á ló ṣe ni ànábì fi ló ṣe ń dìfẹ́ǹdì rẹ̀, wọ́n ń dìfẹ́ǹsì fún wọn ni. Bàtà wáyé là ń gbọ́ pé ogun Bádàrú, ogun Sàyídì, ogun Jàyírì, ẹ̀mọye tó ti ṣẹlẹ̀ lójú ogun sànàbì, ẹ̀mọye ogun tànàbì ti jà. Kálí bá a mọ̀ wípé ànábì Muhammed ó lọ ń pa àwọn èèyàn láti jà wọn lólè ni. Ẹ tún lọ, ẹ bá mi wọnú Súrátù Bákọ́rà, Súrátù Tású verse 191.
Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bá wọn.
Káàbọ̀.
Kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde. Ìfòòró le ju pípa lọ o.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ní kẹ́ ẹ pa wọ́n, kẹ́ ẹ lé wọn pa, kẹ́ ẹ fòró wọn. Wọ́n ní kẹ́ ẹ pa wọ́n, tí a ti bá pa wọ́n tán, ẹ fòró wọn, ẹ wà kó gbogbo nǹkan ogun, ẹ kó gbogbo nǹkan ogun tí wọ́n, ẹ kó wálé tí ẹ kó wá sọ́dọ̀ tí ẹ já wọn lólè, ẹ kó aṣọ, ẹ kẹrù, ẹ kẹrù. Ẹ já tó Suratu Tauba, Suratu Tauba, Quran chapter 9 verse 5.
Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn.
Táwọn oṣù bá ti lọ tán, Ẹ pa anybody, ẹ pa wọ́n.
Ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bá dè wọ́n ní gbogbo bùbá.
Ah, tẹ bá rí àyà ń lọ, tẹ á kà lọ síwájú, wọ́n sì mọ sọ fún yín pé ìfòòró, ká ìfòòró wọn.
Ìfòòró le ju pípa lọ.
Àwọn ṣe ẹ bọ gbogbo táǹkà yìí, ẹni pé mi ò bá di tiwa tó dáwọn kan sọ pé àdìtì ni àwọn àtìdìtì kan dọ̀yìfù, àwọn kan ò dọ̀yìfù, èmi ò bá yín dọ̀yìfù tí kúrò sí dọ̀yìfù. Tá a bá ní ká mọ sọ lọ, ká mọ sọ lọ, ká mọ sọ lọ, ká mọ sọ lọ, wọ́n ní tá a bá gún yẹn ní odó, tá a sì bẹ̀nú ìpò ẹ̀pà, ẹni tí ó kù yóò yò, ẹni tí bá sí ni yóò náà ní yó. Torí wípé àwọn tẹ́mi mú wá ni pé kẹ́ ẹ rí ní táwọn kíní ìgbélé wa lọ́wọ́ tí wọ́n pè ní ẹ̀sìn, tó yẹ pé gbogbo nǹkan tó wá jẹ́ nǹkan lẹ Yorùbá ń bí wọ́n á fẹnu bàjẹ́, kò sí nǹkan tiwa tí wọ́n dá lójú wọn. Ṣé ẹ̀sìn lélẹ́yìí àbí ìdìgunjalè? Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́ndà fídíò yìí, ẹ̀yin náà comment. Ṣé ẹ dákun, ẹ bá mi comment tí wọ́n fẹ́ kẹ́ comment pé ṣé gbogbo tá a kà yìí, ẹ̀sìn ni wọ́n ń ṣe ni àbí wọ́n ń digun jalè? Ṣùgbọ́n àbíkà gbogbo mùsùlùmí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tí wọ́n bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tí wọ́n jọ máa lo, tí wọ́n jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin òun là ń pè ní companionship seeker. Companionship yìí ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, tí wọ́n wá wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti Ara iléeṣẹ́ Renis Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renis Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.